Bẹ tẹ́ àtẹ̀yìn tẹ́ ń fò jáde, ẹ lọ gbọ́ yé Kùránì mo kóòtì. Ẹ sọ pé rọ́ ni Kùránì, pé rọ́ ni mo kóòtì. Ẹ lọ kà fúnra yín, ṣe bẹ́ẹ̀ mọ́ kéwù. Ọ̀rọ̀ mímọ̀ ni, ọ̀rọ̀ mímọ̀ ni, mímọ̀ yìí tí mo wá lò fún yín kí wá ni. Ẹ dìbọ́ǹkẹ̀ pé rọ́ ni mo pa. Mi ò bẹ́yìn ọmọ yẹn sọ̀rọ̀. Mudiru Markaz 950, ẹni pé Mudiru Markaz, ẹ sọ pé kò sẹ́ni tó lo 1,000 rí láyé. Ọlọ́run ṣe pé rọ́ ni tẹpa. Ó lo 950 years, ó fi preach Kùránì ni o. Ó wá fi 50 years tó kù, ó fi gbádùn, torí pé gbà tó ń preach yẹn, ìnira ló fi 50, ló fi 950 years yẹn lò fún gbogbo ìgbésí ayé ẹ̀. Ìnira ló fi lò 950 years, kò gbádùn, wàhálà, sọ fún wọn ẹ má ṣe léyìí, ẹ má ṣe báyìí, wọn ò gbà fún 950 years. Ntọ́lọ́hún sọ nìyẹn. After 950 years, ó wá fi 50 years gbádùn, ó jẹ́ 1,000. Ó dẹ̀ ti kọ́kọ́ lo 40 years ẹ tẹ́lẹ̀. Ẹ sọ, ẹ dìbọ́ǹkì ẹ mùdírù, ẹ sọ pé ní tí mò ń sọ yìí irọ́ ni, kò sẹ́rìí fún. Kùránì mọ̀ ń kóòtì. Tẹ́bá wo Ọlọ́run ṣe pé ó lo 950, ó fi bá àwọn èèyàn yìí sọ̀rọ̀, ó fi bá wọn fà wọ́n gbà. Ntọ́lọ́run sọ nìyẹn. 50 years, ó dín 50, 50 tó kù ló fi gbádùn. Mi tí wàá ní sọ bí kan tọ́lọ́run ti proof ẹ̀ ń bẹ̀. Ó wà nù bẹ̀ yẹn pé 950 yẹn o, ìnira ni, 50 ìgbádùn ni. Ó wà ń bẹ̀. Mi ní já, mi ní sílàkàyè yín. Ó wà ń bi tẹ̀ka yẹn, ó wà bẹ́ẹ̀ o, but ó wà ń bẹ̀ fáwọn tó bá nímọ̀. Ẹ ọ̀rọ̀ mímọ̀ ni, ọ̀rọ̀ mímọ̀ ni. Ó yá, mo ti ti sí yín, ẹ lọ wò nú ẹ. Ẹ sọ pé ẹ̀rí, ẹ sọ pé ẹ̀rí tí mo sọ yẹn ń bẹ̀. Ẹ lọ sọ pé tí mo sọ yẹn o kò sí ń bẹ̀. Àní ẹ lè gbé tíra bàbá yín, ẹ lè gbé tíra àáfàá yín, ẹ lè gbé tíra àwọn èèyàn kẹ́ fi ṣàbòsí. Tó bá ti jẹ́ Kùránì, kò ṣeé parọ́ lọ́dọ̀ mi. Good morning, ma. Yeah, give me a few minutes, then we do payment now. Yeah, I will do the payment by myself. I'm on the live program. Let me finish. All right, ma. 950. Check it. 950 ló fi face difficulty. 50 tó kù, ó fi gbádùn ni. Ẹ dìbọn kẹ̀kẹ́ sọ pé irọ́ ni mo pa. Ẹ̀dẹ̀ ní kò sẹ́ni tó lo 1,000 rí. Sáyẹ́nsì ń sọ̀rọ̀, ta ló ń jẹ́ sáyẹ́nsì? Ọlọ́run ń sọ̀rọ̀. Okay, mo ṣàlàyé yẹn lẹ́gbẹ̀ẹ́ yẹn, ẹgbà ẹgbà ntọ́lọ́run wí ni mo quote. Ẹ jẹ́ ká wá padà sínú Kùránì again, ká tún lọ wọnú Kùránì lọ. Ọlọ́run sọ pé òun fún Ádámọ̀ ní gbogbo ìmọ̀ lòun fún ànábì Ádámù alayhi salatu wassalam. Wa alama Ádámù asma kúlà kúlà, gbogbo ìmọ̀ lọ́lọ́run lòun fún ànábì Ádámù alayhi salatu wassalam. Kọ́lọ́hun tó dá Ádámọ̀, kọ́lọ́hun tó dá Ádámù, Ọlọ́run ti dálé ayé, ilé ayé ti exist, Ọlọ́run ti parí ètò ẹ̀, Ọlọ́run ó ti ṣàlàyé pé ó ti ṣètò ilé ayé. Ẹ̀yin ẹ̀yin ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Ẹ̀yin ọ̀rọ̀, ẹ̀yin tẹ́ máa ń sọ pé ọ̀rọ̀ mímọ̀, ẹ̀yin ìmọ̀ lélẹ́yìí má dá sí i, ò ní mímọ̀. Ẹ̀yin ẹ farabalẹ̀, ẹ wá dìbọ́ǹkì tí mo sọ yìí. Bóyá fa yín lólódo, bóyá ẹ̀yin lẹ ya wèrè tẹ́ǹtẹ̀ lólódo, bóyá èmi lólódo, àjọ rí ń sìn. Ẹ̀yin ọmọ wọ́nranwọ́nran yẹn, ó lè jẹ́ mi lólódo, ó lè jẹ́ pórí tí ní ò pé. Ẹ wòran, Ọlọ́run lòun fún ànábì Ádámọ̀ kó tó di pé Ọlọ́run dá Ádámọ̀, Ọlọ́run ti dálé ayé, ilé ayé ti exist, ó ti dẹ́ ẹranko tambolo ti exist, Ẹ̀fọn ti ń exist, ẹ̀fọn ó ti ń exist, eṣinṣin ti ń exist, gbogbo nǹkan tọ́lọ́hun dá pátápátá ti ń exist. Àwọn àjọ̀nú ti ń lólé ayé lọ, táwọn ń gbádùn lọ. Òṣùpá ń jóṣùpá, òṣùpá ń lọ, òòrùn ń ṣiṣẹ́ tiẹ̀, òṣùpá ń ṣiṣẹ́ tiẹ̀, ilé ayé ń lọ, gbogbo ẹ̀ ń bá tiwọn lọ. Ọlọ́run wá dáná bíi Ádámà alẹ́ sọ̀látù. Ẹ bá wa share program, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa share kó dọ́dọ̀ àwọn aláìmọ̀ kan nù wọn àtàwọn tó kàn ń tó ń dìfẹ́ǹdì irọ́. Ẹ share kó dọ́dọ̀ wọn. Ọlọ́run wá lóun dáná bíi Adam alẹ́ sọ̀látù wassalam. Ó dá Ádámà, Ádámà wá wà. Ọlọ́run wá lóun fún ànábì ní òun fún ànábì Ádámà ní gbogbo ìmọ̀ kúlà gbogbo, kò sí mọ̀tọ́ Ọlọ́run fún ànábì Ádámù alayhi salatu wassalam. Àbí ẹ dìbọ́ǹkì ẹ̀ kẹ́ni pé rọ́ ni pé ìmọ̀ eléyìí kò mọ̀, ìmọ̀ eléyìí kò mọ̀. Bọ́làjú bá ṣe ń dé náà máa implement àwọn mímọ̀ yẹn. Bọ́làjú bá ṣe ń dé náà máa implement ẹ̀. Bọ́làjú bá ṣe ń dé náà máa implement ẹ̀. Ọlọ́run ló sọ pé gbogbo ẹ sọ pé rọ́ọ̀rọ̀ Ọlọ́run pa pé kò rí bẹ́ẹ̀. Ọlọ́run lòun fún ànábì Ádámù ní gbogbo mímọ̀, gbogbo ìmọ̀ lòun fún ànábì Ádámù alayhi salatu wassalam. Kí ló dé tọ́lọ́run fi fún ànábì Ádámù ní gbogbo ìmọ̀ yẹn? Ọlọ́run lòun fún ànábì Ádámù ní mímọ̀ torí kí ni o? Kó kọ́ àwọn ọmọ ẹ̀, kó kọ́ àwọn ọmọ ẹ̀, kó kọ́ àwọn ọmọ ẹ̀ bá ṣe máa ṣègbésí ayé. À iye ọjọ́ báyìí rèé o, ọjọ́ 20, 29 days ló wà nù, 29 days ló wà nù oṣù o, àbí 30 o. Bó ṣe ń ka oṣù Ramadan, bó ṣe oṣù kìíní rèé o, oṣù kìíní rèé o, oṣù ọ̀wọ̀ rèé o, oṣù kìíní kan rèé o. Ẹ ṣe pé rọ́ ni mo pa, ẹ dìbọ́ǹkì ẹ̀. Ẹ sọ pé rọ́ ni, kò rí bẹ́ẹ̀. Ẹ̀yin olódo, táwa lolódo. Ọlọ́run kọ́ Ádámọ̀ alayhi salatu wassalam. Ànábì Ádámọ̀ ń kọ́ àwọn ọmọ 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 ọmọ, ó fi ilẹ̀ ànábì Ṣíṣù, àwọn yẹn náà gbé ọ̀nkọ́ gbogbo everybody kó tó wá dórí ànábì Núhù. Ṣé ńgbà tó máa dọ́dọ̀ ànábì Núhù, tọ́lọ́run máa gbé ìdè lójíṣẹ́, tọ́lọ́run dẹ̀ sí pé láàánú fáríkù bẹ́ẹ̀nà àdín ṣé mínírọ̀sùlì àbí báwo láyà yẹn ṣe lọ kàyókù fún rẹ̀. Ọlọ́run pé kò sí ìyapa ẹnu láàrin àwọn òjíṣẹ́, kò sí ohun tí wọ́n ń bá bọ̀ látòkè náà ló dọ́dọ̀ ló tó fi dọ́dọ̀ ànábì Muhammad. The same thing, the same thing tó ń bá bọ̀ látòkè ànábì Ádámọ̀ lórí ipa ọ̀rọ̀ oṣù, bọ́n ṣe ń ṣẹ̀ṣẹ̀mí ayé náà ni o. Tó bá mọ̀ kó mọ̀ o, the same thing tó ń bọ̀ tọ́lọ́wọ́n bá ń kọ́ wọn pé eléyìí, àwọn kọ̀ọ̀kan wà tọ́lọ́wọ́n bá programọ́tù pé bẹ́lẹ̀ bí mo ṣe programọ́tù eléyìí parí tó ti wà mọ̀bù ní yán. Ọ̀rọ̀ oṣù, ọ̀rọ̀ ọjọ́, ó ti wà mọ̀bù ní yán, tó ti wà programọ́tù, kò ṣe yí. Gbogbo àwọn yẹn ti wà pa. Òun ni gbogbo àwọn ànábì Ọlọ́run ń tẹ̀lé bọ̀. Bíbélì kan jẹ́rìí sí náà. Kí ló ń ṣe yìí náà? Wọ́n ti tó bá di, ó wà ní Bíbélì pé tó bá di oṣù kẹ nígbà tó di oṣù kẹsàn-án, wọ́n kéde oṣù. Ó wà ní Bíbélì dàsú pé oṣù wọ́n kéde àwẹ̀. Ó wà ní Bíbélì gan sọ, Bíbélì gan sọ oṣù kẹsàn-án. Wọ́n àti kọ Kùránì gbà yẹn náà. Kí ló ń ṣe yìí? Wọ́n àti kọ Kùránì. Oṣù wọn náà ń kà tó fi di oṣù kẹsàn-án? Èyí olódo, ọ̀rọ̀ mímọ̀ lélẹ̀, ọ̀rọ̀ mímọ̀ lélẹ̀. Ẹ ti rí pé tí wọ́n bá ti ń parọ́ pé mo mọ̀, mo mọ̀, àìmọ̀ kan ló máa ń kẹ́yìn irú ẹni bẹ́ẹ̀. Wọ́n àti kọ Kùránì almost more than 500 and something years ní Kùránì tó lọ́lọ́run tó gbà náà bí dìde. Ó dẹ̀ ti wà nù Bíbélì. Oṣù wo náà ń kà? Oṣù wo náà ń kà? Ó dẹ̀ wà ní Bíbélì.
Àlù ẹ̀rí Bíbélì, gbé Bíbélì sẹ́gbẹ̀ẹ́, àlù Bíbélì, Kùránì yẹn ká padà síbẹ̀. Ọlọ́run náà fànà bí Ádámọ̀ ní gbogbo ìmọ̀. Gbogbo ìmọ̀ lọ́lọ́run fànà bí Ádámọ̀ alayhi salatu wassalam. Ó wá ká àwọn ọmọ ẹ̀, ó ká àwọn ọmọ ẹ̀ títí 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 tó fi dórí ànábì Núhù. Tànábì Núhù gbéṣẹ́, tànábì Núhù ń báṣẹ́ bọ̀. Tànábì Núhù ni wà ní mọ̀ ń pa oṣù, kò ní mọ̀ pé ànábì Núhù làwọn bá yín fọjọ́ mẹ́ta ka fọjọ́ mẹ́ta ka ọ̀sẹ̀. Ẹ́ sànábì Núhù ló máa fi ọjọ́ mẹ́ta kọ̀sẹ̀, sànábì Núhù ló máa fọjọ́ mẹ́rin kọ̀sẹ̀. Kò sí dáyà látọ̀dọ̀ Ọlọ́run fànábì Núhù pé tóun fànábì Ádámọ̀ rèé o. Kò sí dáyà fún àbí kò sí tọ́sọ́nà fún. Wà fi anfusikum afala tubsirun. Ṣé ẹ rí ní ẹ̀yin náà wò fúnra yín, ẹ wo, ẹ wo, ẹ ti ẹ wo, ẹ wo, ṣé ẹ rí ni? Ẹ wo fúnra yín tẹ́ ń wí, ẹ̀yin gan ẹ gbé wo fúnra yín, ẹ ti ẹ wo, ṣé n tẹ́ ń sọ ìbọ́pọlọ mu? Ṣé kò sí tọ́sọ́nà? Táwọn bí Núhù bá ka ọjọ́ mẹ́ta lọ́sẹ̀, ìdáyà Ọlọ́run ò bá. Bọ́ ṣe ń kà ń gbà yẹn, kí lẹ̀ ń wí? Bọ́lá ṣe bó ṣe gbé lẹ̀ fáná bíi Ádámọ̀ náà ló ń bọ̀. Kí ló ń ṣe yín? Kí ló ń ṣe yín? Ẹ má ṣe sí bí aláìmọ̀ kan. Ẹ sọlọ́run wa mọ tó ń wí mọ́ ni. Ọ̀rọ̀ mímọ̀ lélẹ́yìí o, ọ̀rọ̀ mímọ̀ lélẹ́yìí o. Ọ̀rọ̀ ṣàbí ẹ wò fúnra yín, ẹ̀yin náà fojú ara yín wo ohun tí mò ń sọ yìí o, ẹ gbé wò, ẹ rí nǹkan tí mò ń sọ o, pé ọ̀rọ̀ mímọ̀ tẹ́ ń sọ ṣàbíbù, ẹ wò ọ̀rọ̀ pé wọn ò mọ nǹkan kan, àwọn ọmọ kiri kan, ok, eléyìí tí mò ń kólẹ̀ fún yín, ẹ dìbọ́ǹkì ẹ̀ ṣàbíbù, kẹsẹ̀ pé kò rí bẹ́ẹ̀. Ọlọ́run náà ń fún ànábì Ádámọ̀ alẹ́ sọlá tó àṣà pé yìí ń bọ̀ lórí ọ̀rọ̀ àtọ̀tọ̀ wí owó yìí ń bọ̀ o, lórí tẹ̀síìrì yẹn mi ti ṣàlàyé dáadáa o, mo yìí ń bọ̀ o. Ọlọ́run náà òun fún ànábì Ádámọ̀ ní mímọ̀, gbogbo ìmọ̀ lọ́lọ́run fún ànábì Ádámọ̀ alẹ́ sọlá tó àṣàlám, ó kọ́ gbogbo àwọn ọmọ ẹ̀ tó fi dórí ànábì Ṣíṣù. Ànábì Ṣíṣù náà ló òun náà tún bá lọ tó fi dórí ànábì Núhù. Ìtọ́sọ́nà Ọlọ́run tó ń bá gbogbo wọn bọ̀ ló dórí Núhù, ló dórí ànábì Núhù alayhi salatu wassalam. Ànábì Núhù ni ó wá lọ́lọ́run wá ń sọ pé ó lò 950 years, ó fi bá àwọn èèyàn sọ̀rọ̀, ó fi ojọ́dún nira fún Núhù, ojọ́dún wàá máa wò pé ibo ló wà tó fi tọ́lọ́run ṣe pọ́ ọdún nira. Olódò ní ẹ lọ́wọ́ bẹ̀rẹ̀ dáadáa, wàá rí bẹ́ẹ̀ tó bá jẹ́ pé ó gbọ́ kéwúyé, tó bá gbọ́ kéwúyé, mí ní sọ bó ṣe wà fún ẹ lọ́wọ́ fún ẹ, tó bá gbọ́ kéwúyé, tó bá gbọ́ kéwúyé lọ́wọ́ fún ẹ, ó wà ń bẹ̀. Ọdún ìnira ló jẹ́ fún Núhù, 950 years ló fi sọ́fà pẹ̀lú wọn, ló fi struggle pẹ̀lú wọn, ló fi bá wọn fà á, ló fi jẹ́ pé kò gbádùn ẹ̀ ọdún yẹn, kò gbádùn ẹ̀ 950 years yẹn, ìnira ló fi lò 50 years tó kù ló fi gbádùn. Ó wà ní Kùránì bẹ́ẹ̀, ibi tó kà yẹn náà ní òbọ̀tò olódò nìyẹn. Ẹ̀yin ọmọ yẹn, Mudu Markaz, ẹ tú àwọn ọmọ ilẹ̀ náà, ohun tó wà ń bẹ́ẹ̀ ní kẹka fún wọn náà, ohun tó wà ní Kùránì ní kẹjẹ kó yé wa náà. Ẹ lọ́pẹ́ ti kà, ẹ ti sọnù ìtẹ̀sẹ̀ náà. 950 years lọ́lọ́run ọba ló fi preach fún wọn tó ń gbà, 50 tó kù ó fi gbádùn ni. Ó wà nínú Kùránì náà, ó jẹ́ 1,000 years, 1,000 years ló wà ń bẹ̀ ló fi ló lò ló ó jíṣẹ́, ó dẹ̀ tún ṣẹ̀ṣẹ̀ mi 50 mọ́, ó jẹ́ 1,000. Ó dẹ̀ ti kọ́kọ́ lo 40 kan tẹ́tẹ́lẹ̀ káwájọ́ yẹn, ó jẹ́ 1,040. Ànábì inú wúlò láyé, ẹ̀dẹ̀ ní kò sẹ́ni tó lo 1,000 láyé rí. Ẹ ó tako sáyẹ́nsì, sáyẹ́nsì wèrè wo ló tako sáyẹ́nsì? Lórí ọ̀rọ̀ tẹ̀síìrì àtọ̀tọ̀ wítẹ̀ ń sọ Mudir Markaz, àáfàá yẹn sọ wípé, àáfàá yẹn ń bọ̀rọ̀ bọ̀, àáfàá yẹn ń sọ pé 950 years Lànàbì Núhù ló fi jíṣẹ́. Ó wá fi gbogbo ẹ̀ lápapọ̀ táfà yẹn kà fáyẹn tó pé 1,000 ló wà ń bẹ̀. Táfà yẹn náà sọ nìyẹn, mo sọ yìí o. Afá yẹn wá ń bọ̀rọ̀ bọ̀ láti nínú tẹ̀síìrì ẹ̀ yẹn. Wàláì, àfa àtọ̀tọ̀ wí yẹn ò ṣàbòsí pẹ̀lú anybody. Àfa yẹn wá ń bọ̀rọ̀ bọ̀, ó wá débi ọwọ́ sàlẹ̀, ó wá ń sọ̀rọ̀ pé àfa yẹn wá ń sọ pé àwọn kan lè máa sọ, àwọn èèyàn kan lè kàn tí ẹ̀ lè gbérò rí tiwọn kalẹ̀ bí irú ìròrí tá à ń rí ń sìn pé ẹ kò lò tó bẹ́ẹ̀, bó ṣe ń ka ọjọ́ ń gbà yẹn, bó ṣe ń ka oṣù ń gbà yẹn, kìíní kan kìíní kan. Àáfàá yẹn ń sọ̀rọ̀ ń pa àwọn irú tó ń ṣẹlẹ̀ ń sìn, irú tí Mudiru Markaz ń wí ń sìn. Àáfàá yẹn ń sọ̀rọ̀ ń pa tí Mudiru ń sọ ń sìn pé àwọn kan lè dìde, àbáwọn kan máa máa sọ, àbáwọn kan ti ń sọ. Ẹgbẹ́ mo sọ past, present and future làfáà yẹn mean. Àáfàá yẹn ń sọ̀rọ̀ nǹkan ní pé àwọn kan lè máa sọ, àbáwọn kan ń sọ, àbáwọn kan yìí wọ́n lè máa sọ pé ànábì Núhù ẹ pé kò lò tó bẹ́ẹ̀ o, pé gbogbo tó ń sọ yẹn o, wòròwòrò ni o, pé ẹ má fàsìkò ẹ ráre, ntọ́lọ́hún sọ rèé, má tán rẹ jẹ. Ntàfà yẹn wí bẹ́ẹ̀ nìyẹn o. Àfà yẹn ní má fàsìkò ẹ ráre, don't waste your time, stop wasting your time. Táfà yẹn sọ nìyẹn, má fàsìkò ẹ ráre, ntọ́lọ́hún sọ yẹn gangan ni pé àfà yẹn sọ pé àwọn kan lè sọ wípé 950, kí lórúkọ ẹ̀, 95 years ló lò. Àwọn kan lè sọ pé ń táfà yẹn wí bẹ̀ yẹn nìyẹn náà. Ṣe bẹ́ẹ̀ lẹ pé ojú wa lọ síbi tẹ̀síìrì yẹn pé eléyìí lẹ lò ókè inú tẹ̀síìrì yẹn, ó dẹ̀ sọ bẹ́ẹ̀ pé àwọn táfà yẹn sọ, àfà yẹn sọ pé àwọn kan lè sọ pé, àwọn kan lè sọ pé náà àfà yẹn sọ ń bẹ̀ náà wáyé tẹ pé ẹ kàn fi one tight, ẹ fi one tight corner. Ẹ wá rí gbogbo tẹ̀síìrì míì mú wá, Ibn Kathir wà ń bẹ̀, gbogbo àwọn tẹ̀síìrì oríṣiríṣiríṣiríṣiríṣiríṣi, ìyẹn àwọn tẹ̀síìrì tó jìnnà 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 lọ́hùn lọ́hùn lọ́hùn, 1,000 plus, bíi 1,900 years ago. Ẹ wá fún wa ní tẹ̀síìrì àtọ̀ntọ̀ wí àáfàá tó sí ọ̀dọ̀ wa. Àáfàá yẹn tábánikà wò lọ ká wò bọ̀, òun àtàwọn Sheikh Kamoli dín nílẹ̀ sẹ́ẹ̀tì o. Àáfàá tó ń sọ̀rọ̀ nípa ìyẹn o, àáfàá àtọ̀ntọ̀ wí yẹn àtàwọn Sheikh Kamoli dín ní almost age náà máa jọ jẹ́ o, torí pé 18 something làáfàá yẹn náà bí àáfàá yẹn, tí ìbá ṣe mistake. Ẹ̀yin èèyàn, ẹ tó bá lè bá mi gọ́gù, ẹ bá mi gọ́gù ẹ̀, kí ni yíyẹ tí àáfàá àtọ̀ntọ̀wí yẹn tó ń bì òun àáfàá yẹn? Bìlífù mi ni pé sẹ́ẹ̀tì àwọn Sheikh Kamoli dín ní àtọ̀ntọ̀ tó wí tó ń sọ yẹn, tó ṣe tẹ̀síìrì tó ń kà yẹn, tó wá ní ìmọ̀ jìnnàjìnnà lélẹ́yìí, kò ń ṣe ìmọ̀ jìnnàjìnnà, ìmọ̀ tòsí ń bí ni tó fi lè má wà tàrí Sheikh Kamoli dín ní, tàrí Sheikh Ádámọ̀ tó wà nítòsí wá ń bí tó gbọ́ àjọ lògbà ẹ àtọ̀ntọ̀ wí tó súnmọ́ àwọn Sheikh Kamoli dín ní tó gbọ́njọ lògbà á súnmọ́ra wa náà, kò ń ṣe ìmọ̀ jìnnàjìnnà. Then mind you, tí àtọ̀ntọ̀ wí tó bá jẹ́ pé àtọ̀ntọ̀ wí yẹn sọ wípé 950, I mean 95 ni, ṣé àtọ̀ntọ̀ wí ń gba wáàyí? Kò sọ bẹ́ẹ̀ o, kò sọ bẹ́ẹ̀ o, kò sọ bẹ́ẹ̀ o. Ẹ kọ́ mo ti clear pàfà yẹn ò sọ bẹ́ẹ̀. Ọ̀tọ̀ ní táfà yẹn ń wí, ọ̀tọ̀ ní tí Mudiru Markaz ń wí. Tó bá jẹ́ pé àáfà yẹn wá sọ pé 95 ni, ṣáfà yẹn gba wáyé títí ẹ̀ ni, ṣáfà yẹn la máa tẹ̀lé ni àbí Kùránì? Àfà yẹn wá ṣe tẹ̀síìrì, ó wá kọ tírà alẹ̀, ọ̀rọ̀ ẹ̀ wá ní ẹ̀rí ẹ̀sìn ta wá. Ẹ̀yin èèyàn, ẹ̀gbọ́n tí mo sọ yé, tó bá jẹ́ pé àfà yẹn kọ síbẹ̀ pé 95 years ní sẹ́ẹ̀, ṣáfà yẹn la máa gba ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀? Ṣáfà yẹn gba wáyé tuntun ni? Sójà náà bí Ọlọ́run ni? Mo ní Mudiru Markaz, ẹ bá fẹ́ fún wa lẹ́rìí, ẹ fún wa lẹ́rìí inú Kùránì, ẹ fún wa lẹ́rìí inú àdíìsì, ẹ wá lọ fún wa lẹ́rìí àtọ̀ǹtọ̀ ń wí. Àtọ̀ǹtọ̀ ń wí yẹn gba wáyé tuntun, Ìyẹn ò dẹ̀ ṣàbòsí. Ṣé ká ṣe pé ohun tó kà jáde, ohun tàtọ̀tọ̀ wí yẹn kà, ẹ gbọ́yé ni, àbí ẹ gbọ́n tó ń sọ yẹn yé ni, àbí ẹ fẹ́ fi ṣàbòsí? Ìkànnù méjèèjì máa jẹ́ nínú kọjá pé ohun tó ń sọ yẹn ẹ gbọ́yé, ṣàfẹ́sẹ̀ pé ẹ gbọ́ lábára débẹ̀, àbí ẹ fẹ́ ṣàbòsí fún wa. Ìkànnù méjì ni. Torí pé àtọ̀ntọ́ ń wí sọ wípé 1,000 years n tó sọ nìyẹn, ó sọ lọ́wọ́ òkè nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ànábì Nuhu. Ó sọ̀rọ̀ pé ọ̀rọ̀ story ànábì Nuhu ló fi bẹ̀rẹ̀. Ó dẹ̀ sọ 1,000 years ló lò, 1,000 years plus ló lò. Ó ṣàlàyé ń bẹ̀ nù tíra ẹ̀. Ó wá ń sọ pé àwọn kan lè máa sọ pé, àwọn kan lè máa sọ pé, àwọn kan lè máa sọ pé tó ń sọ ń bẹ̀, àwọn kan lè máa sọ pé ó ń sọ̀rọ̀ pé àwọn kan ti ń sọ, àbáwọn kan máa sọ, àbáwọn kan yìí máa sọ. Gbọ́yé, past, future, past, present, future ló ń sọ. Òyìnbó burúkú wèrè gan tí mo tún sọ jàre, mi gbóyìnbó jákujáku. Past, present and future ni tó mean. Àwọn kan lè máa sọ pé, àbáwọn kan sọ pé, ntọ́rọ̀ yẹn mean nìyẹn, pé àwọn kan lè lọ máa sọ pé o ànábì Núhù o, bó ṣe ń ka ọjọ́ nígbà yẹn, bó ṣe rí leléyìí, wọ́n ń ka ọjọ́ báyìí, àwọn kan pé àwọn yẹn lè sọ pé 90 nípa ọjọ́ kan la fi ń ka oṣù kan nígbà yẹn, ọjọ́ kìíní kan kìíní kan. Àwọn kan lè máa sọ pé àáfàá yẹn ṣe pé má fàsìkò ẹ ṣòfò, má ràsìkò ẹ láre. Ọ̀rọ̀ tó ń sọ yẹn dànù, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ntáfà yẹn sọ bẹ́ẹ̀ nìyẹn náà. Ntáfà yẹn sọ bẹ́ẹ̀ nìyẹn náà. Tó bá wá jẹ́ pàfà yẹn wá dòdò pé 95 years ni o, a máa dọ̀rú ẹnu torí kò tako Kùránì. Tó ìyẹn tó bá jẹ́ pàfà yẹn sọ bẹ́ẹ̀, á dànù, but kò sọ bẹ́ẹ̀. Ohun tá kò sí ọ̀rọ̀ ẹ̀ tá a lè dànù ọ̀rọ̀ àfọ̀rọ̀ ànábì Mọ́mọ́ nìkan. Kí Ìmáàmù Málíkì sọ bẹ́ẹ̀ pé 95 ni, àádọ́rọ̀ ẹnu. Ìmáàmù Hanbali tó bá sọ bẹ́ẹ̀ pé 95 ni, àdànù. Gbogbo anybody, ànábì nìkan ló lè sọ pé 95 years ni ká máa pé tòótọ́ ni. Ẹ̀yin tẹ̀ ń pariwo pé ọ̀rọ̀ mímọ̀ ni, ọ̀rọ̀ mímọ̀ lélẹ́yìí, ha, eléyìí ò ń sọ̀rọ̀ kínní, kò ń sọ̀rọ̀ kínní. Mímọ̀ wo lẹ wá lò nínú yìí tẹ̀ ń wí? Ẹ má ṣàbòsí fún Islam, ẹ má torí kán lè nífẹ̀ẹ́ yín kẹ wá máa dalẹ̀ Ọlọ́run. Ẹ Ọlọ́run ní yá àyùwà lẹ́sìnà àmọ́nú, Ọlọ́run náà ń pẹ́ yín onígbàgbọ́ òdodo, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, látàkùnù lọ́ọ̀hà. Ọlọ́run ní ẹ má dalẹ̀ wọn Ọlọ́run. Ẹ ṣé ẹ mọ̀ pé ẹ dalẹ̀ Ọlọ́run pẹ̀lú Kùránì tẹ ẹ ń kà nǹkan, ẹ dẹ̀ mú òdodo, ẹ dẹ̀ ń ṣàbòsí. Ẹ àwọn èèyàn ti bá mi wo éèjì àtọ̀mtọ̀ wí yẹn, kò ń ṣe éèjì ẹ̀ lẹ́hùn. Èèyàn kan sọ pé he was born. Ṣé àtọ̀mtọ̀ wí tẹ̀ ń sọ yìí, kò ń ṣe àtọ̀mtọ̀ wí tó ṣe tẹ̀síìrì yẹn ni kẹ́ wo, kò ń ṣe ọmọ Egypt lòun náà, but kò kí ń ṣe Mufti Ali Asari o, Ali Asari òun dà, kò kí ń ṣe mufti o, kò ń ṣe mufti wọ́n bẹ̀ o, kò ń ṣe mufti Egypt o, ìyẹn kọ́ ni mò ń sọ o. Ẹ̀ kò ń ṣe mufti Ali Hasan, ìyẹn kọ́ ni mò ń sọ. Ìyí tí mò ń sọ, ìyẹn ti wáyé kó tó kan àwọn mufti. Ìtòkọ tẹ̀síìrì yẹn ó ti wáyé kó tó di pé kan àwọn mufti. Ó ti wáyé, but bó ṣe ti wáyé yẹn, ẹ má ṣàbòsí. Ọlọ́run ní yá ayú alẹ́bí náà mọ́nú, ó pẹ̀yìn onígbàgbọ́ òdodo, látàkùnù ńlá, ẹ má dalẹ̀ Ọlọ́run, ẹ má dalẹ̀ Ọlọ́run. Ẹ̀yin àfáà.